Tá a bá ti wà nú mọ́sálásí, sáfù alákọ̀ọ́kọ́ ló dáa kí yẹn máa wá bí yóò ṣe dúró ń bẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ó ní àánú Ọlọ́run, àlùbáríkà kan wà tọ́lọ̀ mọ́ sí fáwọn tó wà ní sáfù alákọ̀ọ́kọ́. Àwọn sàábí wa ní ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ànábì ní àánú Ọlọ́run bẹ tí máa ń ṣe fáwọn táwọn ní sáfù alákọ̀ọ́kọ́, àwọn màláíkà sì máa ń ṣàdúrà fún wọn ni. Ànábì tuntun wọ́n tún béèrè pé Ànábì àti sáfù ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ní rárá, sáfù alákọ̀ọ́kọ́ sẹ́ Ọlọ́run ní kẹtí máa ṣe fún wọn, àwọn màláíkà sì máa ń ṣàdúrà fún wọn ni. Ńgbọ̀ wá dẹ́lẹ̀ kẹta, Ànábì wa nítọ́ àti sáfù ẹlẹ́ẹ̀kejì náà, tó túmọ̀ sí pé ọlá kan bẹ́ẹ̀ ń bi kíyẹn wà ní sáfù alákọ̀ọ́kọ́, èyí wọ mọ́sálásí kíyẹn wá ṣe kíni náà lè dúró lẹ́yìn. Ànábì sallallahu alaihi wasallam ó ní sáfù tó dáa jù ní sáfù ọkùnrin ní ẹ̀nà alákọ̀ọ́kọ́, èyí tí ò dáa rárá òní tó kàn yìí. Tàwọn obìnrin sáfù tó dáa jù òní tó kàn yìí, èyí tí ò dáa òní tó já lákọ̀ọ́kọ́. Ìyẹn ni pé tá a bá ń kírun papọ̀, tá a bá kírun papọ̀, ẹni kálukú wà lọ́tọ̀ọ̀tọ̀. Láyé Ànábì sallallahu alaihi wasallam, mọ́sálásí rẹ̀ àwọn ọkùnrin àtobìnrin jọ máa kírun, obìnrin ó wà lẹ́yìn, ọkùnrin ó wà wájú. Èyí tó fi jẹ́ pé sáfù tó kẹ́yìn yẹn ni ò dáa, òun ni pé òun ló súnmọ́ àwọn obìnrin jù. Èyí tó jẹ́ alákọ̀ọ́kọ́ tàwọn obìnrin náà lẹ́yìn nínú mọ́sálásí kan náà, òun ni ó súnmọ́ àwọn ọkùnrin jù. Kò sí dánú Islam kọkùnrin àti obìnrin kí wọ́n jọ wà papọ̀. Ìmọ̀ bọ ọmọlúwàbí yẹn jẹ́ ni, ìmọ̀ bọ ọkàn yẹn mọ́. Kò dáa kọkùnrin àti obìnrin kan jọ kó papọ̀. Inú obìnrin fi jẹ́ máàmù. Kódà kóbìnrin hakura nǹkan yóò máa wí náà àti náà àti kúrò aláwọ̀ lọ, obìnrin ò gbúdọ̀ jẹ́ ìmáàmù. Tí ìmáàmù bá tóbìnrin bá ṣáájú yín kírun gẹ́gẹ́ bí ìmáàmù, gbogbo yín pátá ẹ̀ nírun. Wọ́n lè kírun fúnra wọn o. Tírun ó bá tóbìnrin ó bá sì ṣáájú fún obìnrin mi, àárín wọn náà ni ó dúró síbi sáfù alákọ̀ọ́kọ́, kì í ṣe pé yóò bọ́ síwájú. Pàápàá jùlọ táwọn ọkùnrin bá wà ń bẹ̀. Ẹ dákun, ẹja mélé yìí lọ́wọ́.